Orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Bọ́dún bá dé, ó yẹ ká fohùn ọdún fọ́dún ni. Bí ìgbà bá yí kan ni, ẹ jẹ́ a máa mọ̀ pé ìgbà oríṣiríṣi náà ló ń yí kan ni. Ọdún èyí ó ti yí kàn wá ti ṣọdún ayọ̀. Ọdún tó ń bọ̀ á tún dùn gbogbo akọ́sí jù bẹ́ẹ̀ lọ fún gbogbo wa. Ẹ má wàá gbàgbé wípé lẹ́yìn ọdún, ọdún náà ló kù o. Nítorí tí èèyàn bá ní àǹfààní láti jẹ́ alààyè nínú ayé, ojoojúmọ́ náà lọ́dún ká máa fọpẹ́ fọlọ́run náà. Àìmọye àwọn èèyàn tí wọ́n láǹfààní láti darapọ̀ bá wa ṣọdún tọdún yìí. Ọdún míì túrèé lónìí ọjọ́ Ẹtì ta ní àǹfààní láti rí ọjọ́ tuntun tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà, ìdajì ọdún. Ẹ̀ á tún fẹ́ lọ bọ́ sí inú apá ẹ̀mí, ìyẹn ìdajì ọdún àkọ́kọ́ tó tún kù, òun náà la fẹ́ náwó gan. Lágbára Ọlọ́run, bá a ṣe máa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, á sàn wá sáyọ̀, á sàn wá síre gbogbo láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ kú ojúmọ́, a kú àṣepọ̀ ọdún. Àwọn ọmọ ọlọ́dún àti yẹra wò tán, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Lágbára Ọlọ́run, bá a ṣe padà sẹ́nu iṣẹ́ wa lénìí yìí, ohun rere náà ló máa bọ́ sápò wa, ànájẹ́ lápò, àníní lọ́rùn. Àti wá ṣọdún yìí, tọdún tó ń bọ̀ á bá wa láyé àti láàyè rere láṣẹ ọba mi Èdùmàrè. Ìròyìn ojú ń tó òun náà rèé ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, níbi tí a ti mú àwọn ìròyìn lóríṣiríṣi tí a ti mú wá sétí ìgbọ́ yín láti àwọn inú ìwé ìròyìn káàkiri orílẹ̀-èdè yìí: ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Punch, ìwé ìròyìn The Nation. Gbogbo àwọn ìwé ìròyìn lóríṣiríṣi la kó wá láàárọ̀ yìí, níbi tí a ti kó wọn wá tàwọn ìròyìn inú ẹ̀ tá a máa fi tó yín létí. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa máwọn kókó ìròyìn yẹn gẹ́gẹ́ bá a ṣe kó wọn wá láàárọ̀ òní nínú ìròyìn ojú ń tó. Èmi gangan ni mo pàṣẹ wípé kí ẹ̀mí òmìnira ìtura kó wáyé ní ìpínlẹ̀ Ògùn, Tinubu náà ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Punch. Òun ni ìròyìn yìí ló wà láàárọ̀ yìí. Ẹ lọ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kọ̀ ọjọ́ ọba bímọ kọ́ lọ́mọ rìn. Tinubu ló sọ bẹ́ẹ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ ní sùúrù. Ojú òpó ìwé ìròyìn The Nation. Lójú òpó ìwé ìròyìn Punch bákan náà, Tinubu ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí pẹ̀lú Àwùjalẹ̀ àti Aláké lórí kíni ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá ọ̀gá níléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ yá máa di ẹrù yín o, nítorí ilé tààrà báyìí ó ti yá. Ẹ lọ fẹ̀yìntì tó bá ó pẹ́ jù títí ọjọ́ Ajé, ẹ kúrò lẹ́nu iṣẹ́ kẹ́ ẹ lọ fẹ̀yìntì. Ojú òpó ìwé ìròyìn Punch nìròyìn yìí wà. Lójú òpó ìwé ìròyìn Daily Trust, ìdí rèé tí mo ṣe sá lọ sí ìlú London, Buhari ló sọ bẹ́ẹ̀. Kí ni àwọn ìdí ọ̀hún? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Ẹ má fún àwọn gómìnà ní owó tẹ́ ẹ rí lórí ìrànwọ́ epo, ìyẹn owó tẹ́ ẹ kó jọ lórí lẹ́yìn tẹ́ ti yọ owó ìrànwọ́ epo kúrò, ẹ má pín fáwọn gómìnà. Shehu Sani ló ń pàrọwà bẹ́ẹ̀ fún aláṣẹ Tinubu lójú òpó ìwé ìròyìn Punch. Bákan náà lójú òpó ìwé ìròyìn Tribune, òun náà ni ìròyìn eléyìí wà lórí ọ̀rọ̀ ètò ìṣúná orílẹ̀-èdè yìí tó ti fẹ̀gbẹ́ wọn gànà. Màá rí i wípé mo wá gbòdẹ́kun tí o mo mójú ọgbẹ́ ọ̀hún sàn. Tinubu ló ń kéde ọ̀rọ̀ yìí lójú òpó ìwé ìròyìn Tribune. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nípa Buhari, ọ̀rọ̀ ọ̀hún ò rí bẹ́ẹ̀ o. Buhari ò sọ wípé kí wọ́n má tọ́ná wádìí gbogbo àwọn tóun yàn sípò tó bá òun ṣiṣẹ́ lákòókò tó wà ní ìṣèjọba. Garba Shehu ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust.
Ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ tún fowó kún owó epo bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí o, ìyẹn tó bá máa fi di oṣù keje tá a fẹ́ mú yìí, látàrí bí wọ́n ṣe rí owó tó tó bílíọ̀nù lọ́nà 400 náírà lórí owó ìrànwọ́ tí wọ́n kó jọ lẹ́yìn tí wọ́n ti rọ owó ìrànwọ́ epo kúrò. Ó ṣeé ṣe kí wọ́n fi owó kún owó epo tó bá di oṣù keje. Ìwé ìròyìn Valid View Network ló ní ìròyìn ẹ máa bomi bàṣẹ̀ di ọ̀wọ́n gógó tó máa tún bá owó epo láòkó yìí. Bí wọ́n ṣe ń tàbùkù bá àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ olùṣọ́ àwọn tí wọ́n ṣe kànrìnkànrìn lórílẹ̀‐èdè yìí àti àwọn tí wọ́n ń bójútó àwọn kan ló jẹ́ wípé ó ń kọni lóminú o àtomi òde. Iléeṣẹ́ ọlọ́pàá ló tọ̀kùtù ọ̀rọ̀ yìí sóde lójú òpó ìwé ìròyìn Punch. Ó yẹ tún ṣe ẹjẹ́ tún ṣíra pa o kí n náwó mọ́ ìròyìn eléyìí tó wà nínú ìwé ìròyìn Vanguard. Akérèdọ́lù mà ti ń sàn, ara bàbá ti ń padà bọ̀ sípò. Olúṣọlá Òkè ló fọ̀rọ̀ ọ̀hún léde wípé ewé ẹ̀kọ́ ti ń wọlé o, ewé ti ń jáde níbi ara Akérèdọ́lù bó ṣe ń ti ń padà bọ̀ sípò báyìí. Àwọn ìròyìn yìí tẹ́ ẹ máa ní àǹfààní láti gbọ́ náà rèé lórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ má jẹ́ adé ìnà pẹnu mọ́ nítorí pé kásùn károdò ẹ gbọ́ kíra láàlẹ́ fẹ́ mu ná. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé ó yá ká wá wọnú àárín gbùngbùn ìròyìn lọ láàárọ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsí ọmọ ahéré owó. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ Ẹtì àtẹ̀mí àtiyín náà làjọ máa ń fetí gbọ́ ìròyìn láàárọ̀ yìí. Aliyamoye TV and Radio, ẹ bá wa pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ́rùn lọ́rọ̀ ọ̀run nígbà ìgbà kó kálé kó kakọ̀. Ẹ subscribe sórí YouTube channel wa lágbára Ọlọ́run, ọwọ́ tí inú ò ní kàn sàlẹ̀ pò. Ẹ ṣé o. Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa kí ṣòkòtò ìròyìn kó máa tún ya gbàǹṣó lóde. Ojú òpó ìwé ìròyìn The Nation, ìròyìn àkọ́kọ́ tí màá mú wá níbi tí aláṣẹ Bọ́lá Tinubu wọ́n ní ẹ lọ́ fọkàn balẹ̀, ọ̀kọ̀ọ̀kan náà là á yọsẹ̀ lẹ́kù lórí ọ̀rọ̀ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí lójú òpó ìwé ìròyìn The Nation. Aláṣẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́wọ́nú kí wọ́n ní sùúrù wípé iṣẹ́ èyí tóun dáwọ́lé lórí láti tún orílẹ̀-èdè Nàìjíríà tò àti láti wá ìyanjú sí gbogbo ìpèníjà tá à ń kojú lórílẹ̀-èdè yìí, òun náà ló jẹ́ pé kò nílò à ń fagbára mú kokoko. Ṣe é kúkú mọ̀ pé òun abáfẹ̀sọ̀ mú rere náà ló já sí, ohun abáfagbára mú kokoko náà ló le lódì bá fún bí Tinubu ṣe sọ wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀rọ̀ àtúntò ó dàbí ọ̀rọ̀ ọmọ kékeré tá a bí ni o. Ṣe é mọ̀ pé ọmọ òpó lọ́jọ́ abábí náà kọ́ ló bẹ̀rẹ̀ sí máa rìn? Torí ẹ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nílò ìṣísẹ̀ kan sí kejì kó tó di wípé a bọ́ sójú ibi tá a lọ gangan. Aláṣẹ sọ̀rọ̀ yìí ní ààfin Aláké tìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, lákòókò tó bá ṣe ìpàdé ìyẹn àbẹ̀wò èyí tó ṣe tó jẹ́ onídàákọ́ńkọ́ tó ṣe pẹ̀lú ọba aláyé ọ̀hún ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ náà ló ti dúpẹ́dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn tí ọba ọ̀hún fi wọ́n fún un lákòókò èyí tó ń ṣe tó ń díje dupò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí àti lákòókò ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Bákan náà ni aláṣẹ nígbà tó wà ní ààfin ọba ọ̀hún ló kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan léyìí tá a ti rí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ẹni tó tún jẹ́ gómìnà tó tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn bákan náà, gómìnà Ìbíkúnlé Amósùn, aṣòfin àgbà Shuaib Salisu, Ọ̀nàrẹ́bù Olúmídé Ọ̀ṣọ́bà, Ọ̀nàrẹ́bù Túnjí Akínòsè àti Ọlọ́ta tìlú Ọ̀tà, Ọba Adéyẹmí Ọbaláńlẹ́gẹ́, tó fi mọ́ ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin Adékúnlé Adéyẹmí àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ lọ́balóyè ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo wọn pátá ni wọ́n wà pẹ̀lú aláṣẹ lánàá, ìyẹn ní gbàgede ńlá ààfin ọba ti Aláké ti ìlú Ẹ̀gbá. Ẹ fẹ́ kàròyìn yìí síwájú sí ẹnáwó gan ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí. Ẹ lọ ní sùúrù kẹ́ fọkànbalẹ̀ torí ọ̀kọ̀ọ̀kan náà là á yọsẹ̀ lẹ́kù. Tinubu ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo tún náwó gan ìwé ìròyìn The Punch tó wà lọ́wọ́ mi yìí síwájú sí i. Mo ti rí àkọlé ńlá eléyìí náà tó sọ wípé ṣe rí èmi gangan ni mo pàṣẹ wípé kí ẹ̀mí Ẹ̀mí òmìnira kó wá sí ìpínlẹ̀ Ògùn, kó wà ní ìpínlẹ̀ Ògùn. Tinubu náà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn The Punch. Aláṣẹ Bọ́lá Tinubu lọ́jọ́bọ̀ sọ wípé ẹ̀mí òmìnira òun lòun pàṣẹ sílẹ̀ lákòókò ètò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní lákòókò tí òun ṣe ìpolongo ìbò, lára àwọn ọ̀rọ̀ èyí tó jẹ́ pé ó jẹ́ gbajúgbajà tóun sọ léyìí tá a ti rí èyí tó sọ wípé ẹ jẹ́ gbé kínní yìí wá, èmi náà ló kàn, àti eléyìí ọ̀fẹ́ yìí, gbogbo àwọn ọ̀rọ̀ oríṣiríṣi èyí tí aláṣẹ sọ lákòókò ìpolongo ìbò òun náà tí àwọn èèyàn tí wọ́n mú dání tí wọ́n sì ń jẹ lẹ́nu bí ẹni ń jẹun tó sì ń jẹran ni aláṣẹ tí wá sọ mọ̀ pé òun mọ̀ọ́mọ̀ òun gbé àwọn ọ̀rọ̀ òun kalẹ̀ ní láti pe àwọn ẹ̀mí èyí tó máa fún wa ní òmìnira àti ìtura lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìwẹ̀jẹwẹ̀mu kan èyí tí wọ́n gbà á lálejò sí, ó sọ̀rọ̀ ọ̀hún, oníṣẹ́ rí tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún, ó ní mo mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ ní lẹ́yìn tó mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn alátìlẹyìn mi kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pe àwọn ọ̀rọ̀ náà tó sì ń ṣiṣẹ́ fún wa lórílẹ̀-èdè yìí, lẹ́yìn tó ṣokùnfà bí òun ṣe dé ipò náà. Bákan náà ló sọ̀rọ̀ lórí wípé gbogbo ìnira èyí tá à ń kojú lórí ti ọ̀rọ̀ owó lákòókò tí wọ́n ṣe pàṣípàrọ̀ owó, ó ní gbogbo ẹ̀ náà ló jẹ́ wípé ó mú ìnira wá, ṣùgbọ́n látàrí ìdí èyí lòun ṣe fẹnu pé irú ọ̀rọ̀ báyìí, nítorí wọ́n ní ẹnu ẹni la fi ń kọ méje, lòun pe àwọn ọ̀rọ̀ yìí láti lè mú ìtura àti òmìnira bá wa lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Ó wá ní àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí kì máa ṣe lásán, fún àlàáfíà àti òmìnira òun náà ni. Ó aláṣẹ sọ̀rọ̀ yìí ní ààfin Àwùjalẹ̀ àti olórí ọba ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Adétọ̀nà tó wà nílùú Ìjẹ̀bú Òde. Ojú òpó ìwé ìròyìn Punch nìròyìn eléyìí náà wà ó. Ṣe rí àwọn ọ̀rọ̀ tí mo sọ lákòókò tí mo ń polongo ètò ìdìbò, mo fi gbé àwọn ẹ̀mí kan sọ̀kalẹ̀ ní, ìyẹn àwọn ẹ̀mí ìtura òmìnira bá ìpínlẹ̀ Ògùn. Tinubu náà ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Valid View Network, Tinubu o, ó máa ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí gbọ́ngbọ̀n pẹ̀lú Àwùjalẹ̀ Aláké lórí kíni, lórí wàhálà èyí tó ń wáyé láàrin gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, Amósùn àti Daniel náà nípàdé ọ̀hún mà dálé lórí. Aláṣẹ Bọ́lá Tinubu bó ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, lọ́jọ́bọ̀ ló ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí aládàáṣe kan tó ṣe pẹ̀lú àwọn ọba aláyé kìrìkọ̀rìkọ̀lù ìpínlẹ̀ Ògùn méjì, lẹ́yìn tá a ti rí Aláké tilẹ̀ Ẹ̀gbá, èèyàn Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, àti Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà tó ṣe pẹ̀lú wọn, ìyẹn nígbà tí ó ṣe àbẹ̀wò wá sí ìpínlẹ̀ Ògùn. Lára àwọn tí wọ́n wà níbi ìjókòó ọ̀hún láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, léyìí tó ti ní lọ́gbọ́lọ́gbọ́ àti fàmífàí láàrin àwọn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Gbénga Daniel àti Ìbíkúnlé Amósùn, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Aláṣẹ nígbà tó wà nípínlẹ̀ Ògùn níbi ìpàdé ìyàsọ́tọ̀ ọ̀hún tó ṣe pẹ̀lú àwọn ọba aláyé àti àwọn mẹ́ta tọ́rọ̀ ọ̀hún náà kọ̀, ìyẹn ní ààfin Àwùjalẹ̀ tìlẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Níbẹ̀ náà ni Aláké tilẹ̀ Ẹ̀gbá wà, ìyẹn Ọba Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, tí wọ́n fi ìjókòó ọ̀hún sí ààfin Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú. Tinubu tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ Àwùjalẹ̀ lẹ́yìn tó ti di aláṣẹ orílẹ̀-èdè yìí rèé, nígbà tó dé tó balẹ̀ gùdẹ̀ sílùú Ìjẹ̀bú Òde, tó sì kọ́kọ́ lọ ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ bọ̀ ọ̀hún. Lẹ́yìn òrẹ́yìn ní gbogbo wọn á fi ìpàdé sọ́dọ̀ Àwùjalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Bó ṣe jẹ́ pé Abíọ́dún àti Daniel pẹ̀lú Amósùn náà ni wọ́n jọ ń gbé pẹ́rẹ́kìkà náà o lórí bí ètò ìdìbò, ìyẹn àbájáde ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ògùn sípò gómìnà, bí ò ṣe bára rẹ̀ tó tí ò dùn mọ́ Abíọ́dún nínú wọn ní lákòókò ètò ìdìbò náà tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí nípínlẹ̀ Ògùn náà ló jẹ́ wípé díẹ̀ rébété lókù kẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kó la ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, mọ́lẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá lọ́wọ́ àbọ̀, wọ́n ní ó náwó kan àrùn nínú o, wípé ó náwó ẹni tó sì fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ó náwó rẹ̀ nú láti gbà yí wá. Òun náà ni wàhálà fàákájà ọ̀hún ti ń wáyé o. Ìbíkúnlé Amósùn ẹ̀wẹ̀ ní tiẹ̀, wọ́n ní ìyẹn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ gba ti Abíọ́dún, tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ọ̀hún ti wá di tọ́rọ́ fọ́nkálẹ̀. Èyí ló fà á tó fi wá di pé àwọn àgbà mẹ́ta wọ́n pé bíríkótó pé bíríkótó lórí ọ̀rọ̀ ọ̀hún láti wá ìyanjú sí i. Bí wọ́n ṣe sọ pé àgbà kì í ṣáà wà lọ́jà Kórè ọmọ tuntun ẹ wò ó, ìgbín kì í yọtán nínú ìkarahun. Ẹ̀nàwọ́gọ́ ìwé ìròyìn Valid View Network tó jáde láàárọ̀ òní, kẹ́ẹ̀ka ìròyìn ọ̀hún síwájú sí i. Tinubu ó ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí gbọgbọgbọ pẹ̀lú Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú àti Aláké tilẹ̀ Ẹ̀gbá lórí aáwọ̀ tó ń wáyé láàrin Abíọ́dún Amosun àti Daniel. Ẹ jẹ́ n tún ṣíra páàkì náwó gan ìwé ìròyìn Punch bí àkókò wá ṣe ń sáré léńjeléńje bí ajá ọdẹ láàárọ̀ yìí. Àwọn tí wọ́n jẹ́ olórí ọ̀gá àgbà níléeṣẹ́ ọmọ ológun pátá ni wọ́n gbọ́dọ̀ lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o, nítorí dandan lówó orí ọ̀ranyàn sì ni láti wípé kí wọ́n fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ó pẹ́ jù ọjọ́ Ajé náà lópin gbogbo ẹ̀. Ojú òpó ìwé ìròyìn Punch ní àkọlé ńlá eléyìí wà. Ọ̀rọ̀ tó jáde láti olú iléeṣẹ́ àjọ elétò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Defence Headquarter, ni wọ́n ti fún àwọn tí wọ́n jẹ́ àgbà òṣìṣẹ́, àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ àti ojú òfurufú àtòfimọ́ orí omi láti lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o. Bó ṣe jẹ́ wípé wọ́n ti yan olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò ọ̀hún tuntun tuntun ni wọ́n yàn wọ́n ní gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ àti òfin tó gbé àwọn àjọ ọ̀hún náà ró ni wípé tí wọ́n bá ti lọ yan àwọn olórí èyí tó jẹ́ pé ọjọ́ orí rẹ̀ kéré sáwọn kan tó wà lẹ́nu iṣẹ́, gbogbo àwọn tó bá dàgbà ju ọ̀gá àgbà ọ̀hún náà lọ, gbogbo wọn ó ti dandan kó fẹ̀yìn wọn tì lẹ́nu iṣẹ́ ni. Èyí ló wà nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi síta lọ́jọ́ 26 oṣù yìí, léyìí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ fún ètò ààbò lórílẹ̀‐èdè, fún àwọn òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè yìí, èèyàn ọ̀gágun Y Yahaya ló fi síta lórúkọ ọ̀gá àgbà elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn ọ̀gágun àwọn ọmọ ogun, ọ̀gágun ojú omi, ọ̀gágun orí ọmọ ogun orí ilẹ̀, ọ̀gágun ọmọ ogun òfurufú, gbogbo wọn pátá tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n sì ju ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ọ̀hún náà lọ, gbogbo wọn pátá ní kó lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o, gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin àti ìṣẹ̀dálẹ̀ àjọ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní láti ìgbà èyí tí aláṣẹ tí wọ́n ti yọ àwọn ọ̀gá àgbà ọ̀hún náà síṣẹ́ ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí, òun náà ní gbogbo ètò sì bẹ̀rẹ̀ wípé ó di dandan o kí gbogbo wọn kí wọ́n lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ wọn ni, nítorí ó ti wà nínú ìṣẹ̀dálẹ̀ wọn wípé tí wọ́n bá ti lọ yan ẹni tó jẹ́ pé ọ̀gá síṣẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé ọjọ́ orí ẹ̀ kéré ju tàwọn kan tó sì wà lẹ́nu iṣẹ́ ọ̀hún tí wọ́n sì ti jẹ́ ọ̀gágun, gbogbo àwọn ọ̀gá ọ̀hún wọ́n ní láti máa lọ léni o. Ẹ wò ó, ẹnu ọgán ìwé ìròyìn Punch láti ṣẹ̀rí ìròyìn yìí síwájú sí i. Ìdí rèé tí mo ṣe fi ìlú Daura sílẹ̀, tí mo sá kúrò nílùú Daura tí mo lọ sílùú London, Buhari náà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Valid View Network. Aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti ṣípayá ìdí tó ṣe kúrò nílùú Daura tí í ṣe ìpínlẹ̀ Katsina lọ sílùú London. Buhari ní ìdí tóun ṣe kúrò nílùú Daura òun náà ni wípé òun fẹ́ ààyè èyí tí ìdákọ́ńkọ́ tó wà tóun á ríbi gbafẹ́ ronú àròjinlẹ̀ lòun ṣe kúrò nílùú Daura lọ sílùú London. Nígbà tó ń ṣàlàyé síwájú sí i, ó ní ẹ wò ó, ní kété tí mo ti kúrò lórí ipò tí mo kọjá lọ sí ìpínlẹ̀ Katsina, ìyẹn ìlú Daura tí í ṣe ibi tí wọ́n fi orí mi sọlẹ̀ sí, ló jẹ́ wípé àwọn àlejò àbẹ̀wò jẹ́ngbádùn bí wọ́n ṣe ń wá láàárọ̀ bẹ́ẹ̀ náà ló ń wá lọ́sàn-án, talẹ́gan ò gbẹ́yìn. Ó ní kódà lóru ọ̀gànjọ́ wọ́n wá ń kí òun ni. Ó ní torí ìdí èyí òun ò ríbi rí ààyè tó láti sinmi ní bí òun ṣe ń fẹ́, lòun ṣe wá wò ó wípé kóun ó ta kété kúrò jìnnà réré sí ibi tóun wà kóun lọ fara nísinmi síbẹ̀. Àtẹ̀jáde tí aláṣẹ fi sọ̀rọ̀ yìí òun náà ló wá látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ìròyìn, ìyẹn agbẹnusọ rẹ̀, ìyẹn Garba Shehu, léyìí tó sọ pé kì í ṣe wípé yíyọ ẹkùn tójó kọ́ o, rárá o, aláṣẹ lọ fi ara tì síbì kan ni fún pé kó lè ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe wá ń wọ́kì lẹ́yìn tó kúrò lórí ipò. Ó ní bákan náà ni wípé ìdí míì tóun fi kúrò ní láti fi ààyè gba ìṣàkóso Tinubu láti lè fẹsẹ̀ rinlẹ̀ kó sì ṣiṣẹ́ bí iṣẹ́, nítorí wípé òun ti ṣèlérí wípé ní kété tí òun bá ti kúrò òun á fi gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìṣàkóso ilé ìjọba yìí lọ́wọ́, òun ò ní bá a dá sí, kódà òun ò ní súnmọ́ bèbí ẹ̀, òun á jẹ́ kó dá ṣiṣẹ́ nítorí olórí báyìí là ń gbórí fún òun. Eégún tó bá sì pín dánmọ nímọ̀ tó bá jọmọ níwọ̀n ní ló ń rí dọ́pa. Ó nítorí ẹ̀ náà lòun ṣe wò ó pé òun á kọjá lọ sílùú London kóun lè fún ìṣàkóso Bọ́lá Tinubu láàyè àti láti rí ìsinmi tó tó. Èmi kò sá lọ nítorí ẹnikẹ́ni o, Mo sá kúrò nílùú Daura láti lọ fún ara nísinmi ní o, Buhari ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Valid View Network. Bákan náà, mo tún kọjá lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Má fún àwọn tí wọ́n jẹ́ gómìnà nínú owó tẹ́ ẹ rí lára owó tẹ́ ẹ fi pamọ́ nígbà tẹ́ ẹ yọ owó ìrànwọ́ orí epo kúrò, Shehu Sani ló sọ bẹ́ẹ̀ fún aláṣẹ Tinubu. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ aṣòfin ní àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna, aṣòfin àgbà Shehu Sani ló ti rọ aláṣẹ Bọ́lá Tinubu wípé kó má pín àwọn owó tí wọ́n tọ́jú pamọ́ lẹ́yìn tó rí lára owó tí wọ́n rí lórí epo lẹ́yìn tí wọ́n ti dá owó orí ìrànwọ́ epo dúró, kó má pín pẹ̀lú àwọn gómìnà kankan láwọn ìpínlẹ̀. Ó ní kàkà kó pín, kó lò ó láti fi kọ́ ojú òpó reluwé èyí tí yóò jẹ́ alátagbà tí yóò so gbogbo orílẹ̀-èdè papọ̀ lọ́dẹ olú ilẹ̀ wa Àbújá. Shehu ló ṣípayé èyí lọ́jọ́bọ̀ nígbà tó ń dáhùn àwọn ìbéèrè lẹ́yìn tí àwọn akọ̀ròyìn ń béèrè lọ́wọ́ ẹ̀ nílé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kaduna. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní iléeṣẹ́ rí èmi Sanni, mo ṣe àtìlẹ́yìn fún bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò. Ó ṣàlàyé síwájú sí wípé a nílò láti máa fi owó kún owó ìrànwọ́ epo, láti máa fi owó kún owó epo, láti máa sọ pé a fi ń ṣe ìrànwọ́. Ó ní torí ẹ̀ bí wọ́n ṣe yọ owó orí ìrànwọ́ epo yìí kúrò, ó jẹ́ ohun tó dùn mọ́ òun nu, ṣùgbọ́n òun wá ń rọ aláṣẹ, owó tí wọ́n rí láàárín ọ̀sẹ̀ tí wọ́n ti dá owó ìrànwọ́ epo yìí dúró, kí wọ́n lò ó láti fi kọ́ ojú òpópónà tó já geere, kí wọ́n lò ó ṣẹ́ka ètò ẹ̀kọ́, ẹ̀ka ètò ìlera àti àwọn ẹ̀ka èyí tọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ti jẹ ìgbáládùn owó ìrànwọ́ ọ̀hún. Kì í ṣe wípé kí wọ́n pín, kí wọ́n fi ṣe àpapín bí ẹran ọdún láàárín àwọn tí wọ́n jẹ́ gómìnà. Ẹ fẹ́ kẹ̀rà ìròyìn yìí, ẹ náwó gan ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ má fún àwọn gómìnà ní àwọn owó tí ẹ fi pamọ́ látara owó ìrànwọ́ orí epo tẹ́ ẹ dá dúró, ẹ fi tún ìlú ṣe ni o. Shehu Sani ló ń pàrọwà bẹ́ẹ̀ fún Tinubu lójú òpó ìwé ìròyìn Punch. Bákan náà, lójú òpó ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, ṣe rí ètò ìṣúná orílẹ̀-èdè yìí tó ti fẹ̀gbẹ́ wọn gànà, tó wá ń da èèpọ̀n lára, tó ti ní ojú ọgbẹ́, ẹ lọ fọkàn balẹ̀, a máa dí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló máa padà sàn. Ọmọ ọlọ́sàn wa sì jẹ́ máa jẹja ọsàn, a sì máa sàn lórílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ló ń kéde bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Aláṣẹ Bọ́lá Tinubu ti tẹnumọ́ wípé ó ṣe pàtàkì láti tètè gbé ìgbésẹ̀ láti wá gbòdẹ́kun tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó ń ṣòjòjò. Pàápàá ó ní ẹ̀ka ètò ìṣúná orílẹ̀-èdè yìí ló ń fẹ́ láti tètè gbà láfíà ní kọ́kọ́. Ó ní ìdí nìyí tó fi jẹ́ wípé òun kò kópa nínú àwọn ìwà àti òfin tó máa dabarú orílẹ̀-èdè yìí, pàápàá ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí. Ó ní nítorí ètò ọrọ̀ ajé tó ti fẹ̀gbẹ́ wọn gànà ló nílò àti tètè dóòlà ẹ̀ ká sì tún ṣe kó tó di pé orílẹ̀-èdè Nàìjíríà ó polúkúmuṣu. Aláṣẹ ní kété tó gúnlẹ̀ sílùú Èkó, ìyẹn nílé rẹ̀ tó wà ní Marina, níbi nǹkan bíi aago 4 ó kù 20 ìṣẹ́jú lọ́sàn-án Ọjọ́bọ̀ àná, lẹ́yìn tó ti ṣe àbẹ̀wò wá sí ìpínlẹ̀ Ògùn tó sì sọ ojú ìwòye rẹ̀ lórí àwọn nǹkan kan níbẹ̀ náà, ló tẹ̀síwájú lọ sí gbàgede ìwẹ̀jẹwẹ̀mu tí wọ́n ṣe fún un lẹ́yìn tí gómìnà Babájídé Sanwó-Olú tẹ́pẹ́pẹ́ láti fi kí i káàbọ̀ lórí wípé ó ti pé oṣù kan gẹ́rẹ́gẹ́ tí bàbá tí wọ́n ti dépò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí. Tinubu sọ wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, bóyá a fẹ́ tàbá kọ̀, a gbọ́dọ̀ tún tò ní o. Ó ní láti rí i pé ó di ìmúgbòòrò àti ìdàgbàsókè tó lóòrìn wà lórílẹ̀-èdè yìí. Ó ní bákan náà la gbọ́dọ̀ ṣe àkóso ká sì mójútó ohun àmúṣọrọ̀ wa láti rí i wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n san ẹ̀jẹ̀ wọn gẹ́gẹ́ bí ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí láì ní kọ́nu kọ́. Ó wá níṣẹ́ rí gbogbo ètò ọrọ̀ ajé wa èyí tó ń ṣòjòjò lórílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀ pátá la máa wojú ọgbẹ́ ẹ̀sán tàlàáfíà á sì dé bá wa. Ó ní ẹ má wọ́rì, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ọlọ́sàn wa ó máa padà sàn fún wa, kódà a sì máa jẹja ọsàn. Ojú òpó ìwé ìròyìn Tribune náà nìròyìn eléyìí wà ní ibi tó sodo sí láàárọ̀ yìí. Ó yẹ tún ṣírapá kí n náwó gan ìwé ìròyìn Daily Trust. Garba Shehu tún sọ̀rọ̀ o. Oníṣẹ́ rí Buhari kò mà sọ fún Tinubu pé kó má wádìí àwọn tó yàn sípò. Ó ní ẹ má fi ọ̀rọ̀ kọlọkọ̀lọ́ kọ́ aláṣẹ àná, ẹ má fi kọ́ ọ lọ́rùn o. Ojú òpó ìwé ìròyìn Daily Trust nìròyìn wà. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ìyẹn Muhammadu Buhari náà ló ti sọ wípé ọkọ ló ní ẹ má fọ̀rọ̀ kan lọ́kọ́ mi lọ́rùn o. Oníṣẹ́ rí èmi àti Tinubu a mà ní àjọsọpọ̀ wípé kó má wádìí àwọn èyí tó bá òun ṣiṣẹ́ lákòókò tóun wà nípò. Ó ní àǹfààní láti lọ gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ o kó tó ná wádìí òun. Èyí ni Garba Shehu sọ. Ìyẹn Garba Shehu tó jẹ́ agbẹnusọ fún aláṣẹ Buhari ló tàkòtò ẹ̀ léde nínú àtẹ̀jáde kan tó fi síta nígbà tó sọ pé ọ̀rọ̀ ọ̀hún ló ń jà ròhìnròhìn lójú òpó ayélujára o. Ó ní níbi tó ti kálé kákó wípé Buhari lákòókò tí wọ́n fojú rinjú nílùú London níṣẹ́ ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu wípé kó dákun kó dábọ̀ kó má wádìí gbogbo àwọn táwọn jọ ṣe ìjọba, ìyẹn gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń fèsì nínú àtẹ̀jáde ọ̀hún, ó ní aláṣẹ àná kò bá Tinubu sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí o. Ó ní ọ̀rọ̀ pòyẹnu òun lásán ni tó jìnnà sóòótọ́. Lára àwọn tó jẹ́ pé aláṣẹ Tinubu ti ní àǹfààní láti gbé tí wọ́n ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ wọn lórí ìtàbùkù àbùkù tí wọ́n ta lákòókò tí wọ́n wà nípò àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lẹ́yìn tí wọ́n fi kọ̀ wọ́n láti rí ẹni tó fìgbà kan rí jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà ilé wa, ìyẹn Godwin Emefiele, àti alága tẹ́lẹ̀ rí fún àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àti ìwà àjẹbánu, ìyẹn Abdulrasheed Bawa. Àwọn méjèèjì náà ṣì wà ní àhámọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí wọ́n ti ń kojú ẹ̀sùn èyí tí wọ́n ti fi kàn wọ́n wípé wọ́n ṣi ipò lò lákòókò tí wọ́n wà nípò ọ̀hún àtàwọn ẹ̀sùn míì. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé aláṣẹ àná sọ wípé kí Tinubu kó má tanná wádìí àwọn tó jọ ṣèjọba o. Ó ní ó ní àǹfààní láti ṣe ìwádìí èyíkéyìí nínú wọn. Garba Shehu má sọ̀rọ̀, Buhari kò rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu o láti má wádìí àwọn tí wọ́n jọ ṣèjọba. Ojú òpó ìwé ìròyìn Daily Trust náà nìròyìn yìí wà. Ó yẹ jẹ́ ń sáré ṣírapá kí n mẹ́lẹ̀ yìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ níbi àkókò wa bó ṣe lọ gbà láàárọ̀ yìí. Ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ tún sún owó epo kí wọ́n tún sún sókè, kí wọ́n yí sókè o, ìyẹn nínú oṣù keje, látàrí bí wọ́n ṣe fi owó tó tó bílíọ̀nù lọ́nà 400 náírà pamọ́ lára owó tí wọ́n rí lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò láàrin ọ̀sẹ̀ 4. Ojú òpó ìwé ìròyìn Valley View Network nìròyìn wà. Ẹgbẹ́ alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ ni wọ́n ti ta wá ní kẹ́sẹ̀ o wípé ó ṣeé ṣe kí wọ́n tún fi kún owó epo lórílẹ̀‐èdè yìí, ìyẹn nínú oṣù keje ọdún yìí, níbi owó náírà ilẹ̀ wa bó ṣe fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́ tako owó dọ́là torílẹ̀‐èdè United States, ìyẹn ní èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n gùn lé. Àwọn alágbàtà epo ọ̀hún ni wọ́n sọ pé ẹ wò ó, láàrin ọ̀sẹ̀ 4 tí wọ́n dá owó ìrànwọ́ orí epo dúró ní ìjọba àpapọ̀ ti ní àǹfààní láti fi owó tó tó bílíọ̀nù lọ́nà 400 náírà pamọ́. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó ní látàrí bí owó náírà ilẹ̀ wa bó ṣe fọ́ yìí, ó ṣeé ṣe o kí ọ̀wọ́n gógó kó tún dé bá owó tá à ń ra epo. Ẹni tó jẹ́ ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Chinedu Okonkwo, ló ṣípayé èyí fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní iléeṣẹ́ elépo òun náà ló jẹ́ pé lọ́wọ́ yìí wọ́n ti ná kọjá iye èyí tó yẹ kọ́nà o látàrí bí owó náírà ilẹ̀ wa bí ó ṣe ti fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́ wálẹ̀. Ẹ wò ó, díẹ̀ nu tó nù kó ní nǹkan bọ́kọ̀ ọba ròkun bó bá rọ̀ṣà àforí fẹ́lẹ́bù tiẹ̀ náà ni. Ẹ jẹ́ ń dá lé lápá bí ká má sọ léyà wa kó má bàa dìlé pẹ́ o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa ní ìkànnì yìí, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má wàá gbàgbé pé a kì í dúpẹ́ lọ́wọ́ aláṣekù bí kò ṣe aláṣetán, kò wá tí ì tán síbẹ̀. Ẹ kọjá lọ sójú gbogbo ojú òpó tá a wà lórí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ comment, ẹ fìfẹ́ hàn wá bí àwa náà bá ṣe ń nífẹ̀ẹ́ yín, àmọ́ lóore bẹ́ẹ̀ ṣe ń ṣe. Bákan náà, ẹ jẹ́ a máa sọ fún yín wípé lójú òpó YouTube wa yìí, tẹ́ ẹ bá ti tẹ aago kékeré tó wà ń bẹ̀, gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lẹ máa ní àǹfààní láti máa mọ̀ ní kété tá a bá ti ń gorí afẹ́fẹ́ o. Ẹ ṣeun. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀ láàárọ̀ yìí ni mò ń kí wa wípé oṣù tuntun tá a fẹ́ mú yìí á sàn wá sáyọ̀, owó, ọmọ àti àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ó dìgbà.